Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ní later lénìí, a máa ṣe ètò lórí abẹ́rẹ́ rùn. Àwọn ọkùnrin ló dìídì mú wá fún mi pé mo sọ pé ọkùnrin dọ̀tí, pátá ọkùnrin rùn, pé kí n jọ. In fact, mo tiẹ̀ ní voice note kan tí mo máa play. Mo ní mo ti ṣe rí. Wọ́n ní no, wọ́n ní mo ní láti revisit, àwọn náà láti wá sọ̀rọ̀ nípa experience àwọn lórí abẹ́ rírùn, nípa àwọn obìnrin ò gbọ́ràn. Tó mo wá ní okay, I will find time pé a máa padà ṣe, pé tó a ti ṣe rí, wọ́n ní a máa ń láti revisit ẹ̀. Àwọn ọkùnrin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lénìí. Ní tí mo dẹ̀ fẹ́ bá yín sọ ni wípé jọmí jọmí jọmí, Yorùbá sọ wípé òkúròrò ló máa ń sọ̀yàn dà. Tí ọkùnrin bá ti ní policy jù àbí tó bá ti wà too organized, ilé ò kí ń tòrò, ìkanra ló máa ń bá dé. Lóòótọ́ lóòótọ́, ẹ̀yin ni baálé ilé. Lóòótọ́ lóòótọ́, ẹ̀yin ni aláṣẹ ilé. Lóòótọ́ lóòótọ́, ẹ̀yin ni ọkọ, ẹ̀yin lórí. Mo fẹ́ kẹ́ mọ̀ pé kò ń ṣe gbogbo ọkùnrin tó jẹ́ orí ló ní ọpọlọ orí. Kò ń ṣe gbogbo ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì wà tí yẹ pé ọpọlọ tó wà lórí ẹ̀ kódà kò tó ọpọlọ tó wà lórí obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ míì wà tí jẹ́ wípé obìnrin ni, ṣùgbọ́n òun gangan ló yẹ kó máa control lé látara ẹ̀mí ọgbọ́n àti ẹ̀mí ìmọ̀ tí Ọlọ́run fún, tí ọkọ ẹ̀ ò dẹ̀ ní, kò tí tó tí ọkọ gan mọ̀ pé òun ò gbọ́n tó yàwó òun. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì wà tí yẹ pé ọpọlọ obìnrin ló wà nínú ọpọlọ ẹ̀, bò ó ní ara obìnrin, ó ní ara ọkùnrin. Irú àwọn ọkùnrin ló jẹ́ wípé gbogbo ìwà tí obìnrin ń wù pátá lẹ máa bá lọ́wọ́ wọn nínú. Wọn á ṣèké, wọn á bèébú, wọn á jà, gbogbo àwọn nǹkan tí ò yẹ kí wọ́n máa dwell on, gbogbo àwọn ìwà tí ẹ lè bá lọ́wọ́ obìnrin, òun àwọn náà máa wù ú. So irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ wọ́n wà. Àwọn ọkùnrin míì dẹ̀ wà tó jẹ́ pé wọn ò lè make decision tó ò bá rí ìyàwó wọn. Ìyàwó wọn gangan ni akíkanjú, àwọn gangan fúnra wọn, àwọn náà wọ skirt obìnrin. Irú ẹ̀, ìwọ ọkùnrin tó bá ti mọra ẹ̀ bẹ́ẹ̀, kí ló dé tí ẹ kì í fẹ́ fi fún ìyàwó yín ní chance? Kò sí ni èèyàn kì í nígi léso nígbó kó má mèso ẹ̀. Ó mọ̀ wípé fúnra ẹ̀, ó mọ capacity ẹ̀, ó mọ ibi tí agbára ẹ̀ dé. Kò dẹ̀ sí ọkùnrin tó bá kólẹ̀ tó máa sọ pé òun ò mọ capacity òun, ò mọ̀ bóyá ìyàwó òun ní ọpọlọ ju òun lọ. Àìmọye ọkùnrin tó yẹ pé wọ́n kàn jẹ́ ọkùnrin ni, ṣùgbọ́n ọpọlọ ẹja ló wà lórí wọn, tó jẹ́ pé ọpọlọ tó wà lórí wọn gan kò tó ọpọlọ orí obìnrin. Ká má tó sọ pé ẹ bí ọpọlọ obìnrin. Kí ló dé tí ẹ pé wọ́n ti sọ pé ọkọ àtìyàwó ni yín? Kí ló dé tí jẹ́ wípé tí obìnrin bá sọ fún yín bóyá ẹ fẹ́ ṣe decision kan, tóbìnrin bá try láti correct yín, ẹ máa ń sọ pé bóyá ó wà controlling? Kí ló dé tẹ́ ẹ̀ mọ̀ yàtọ̀ nínú controlling, tẹ́ ẹ̀ mọ̀ yàtọ̀ nínú wípé obìnrin fẹ́ control yín àti pé obìnrin fẹ́ correct yín? Mo mọ̀ pé ọ̀nà ọ̀gbà míì, ọ̀nà míì tí obìnrin máa ń gbé bọ̀, tó máa ń gbé gbàǹgbà míì, ó lè look bí ẹni pé ó wà controlling sí yín. But gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, má wo èmi, má wo ọ̀nà tí mo fi ń gbé ọ̀rọ̀ mi kalẹ̀, bóyá mò ń sọ pé okó àbò. Wo ẹ̀kọ́ tó máa kọ́ nínú ọ̀rọ̀ tí mò ń gbé kalẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ̀yin ọkùnrin, ẹ máa wo ọ̀nà tí obìnrin fi ń gbé, tó fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀ fún yín, bó tiẹ̀ jẹ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ṣùgbọ́n tó gbé kalẹ̀ in a wrong way. Ẹ máa ń sọ gbogbo nǹkan tó jẹ́ ọgbọ́n nínú ẹ̀ nù. Ẹ máa wá concentrate lórí ọ̀nà tó fi gbé kalẹ̀. Ẹ ó ní ìgbéraga, ẹ kò ní respect, ẹ kò ní ìyẹn lẹ máa dwell on. Àwọn nǹkan tó wà important tó wà nínú ọ̀rọ̀ tó gbé kalẹ̀, àwọn nǹkan tó ṣe pàtàkì tó yẹ kẹ́ ẹ múlò, tó yẹ kẹ́ ẹ lò, tó ṣàǹfààní fún yín, ẹ máa sọnù látàrí wípé ẹ ń dwell on àwọn nǹkan tí ò tiẹ̀ make sense. Kí ló dé tí ọkọ tíyàwó yín ò lè put yín through? Ẹ mọ̀ fúnra yín, ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀. Àwọn ọkùnrin míì wà tẹ́pọ̀ ọpọlọ ẹja ló wà lórí wọn, wọn ò lọ́pọlọ, wọn kàn jẹ́ body body ọkùnrin ni, but engine wọn ò sí nǹkan kan lágbárí. Ìyàwó wọn gan gbọ́n jù yín lọ. Tíyàwó yìí bá wá put yín through, ẹ̀yin ò ṣe wá gbàgbé nípa pé ah, ó ti ní ìgbéraga, ó fi ìgbéraga kanlẹ̀, ó wà controlling, kẹ́ ẹ mú nǹkan tó wà important tó ń sọ fún yín tó lè wúlò fún yín. Kí ló dé tẹ máa ń dwell lórí àwọn nǹkan tí ò ṣe dwell on? Mo mọ̀ pé ọ̀nà tí a lè gbé kalẹ̀, alágbèkalẹ̀ ọ̀rọ̀ jura wa lọ bẹ́ẹ̀. Tí obìnrin bá gbọ́ ọ̀rọ̀ kalẹ̀ in a wrong way, ṣùgbọ́n tí ọ̀rọ̀ yẹn wúlò fún ẹ, o ò ṣe make use of ọ̀rọ̀ yẹn kó tiẹ̀ sì wá lákàtà yẹn lọ tọ́kù wá fàbọ̀ fẹ́ dìyẹ? Ọ̀pọ̀lọpọ̀ yín, torí kọ́ má bàa sọ pé bí obìnrin ló ń control yín, ẹ nílè fóbìnrin yín ní chance láti take charge.
Ẹ dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ò fún yín ní ọpọlọ láti take charge. Ọ̀pọ̀lọpọ̀ yín, torí pé kọ́ má bàa sọ pé ẹ obìnrin, kẹ́ má bàa fi pé ẹ obìnrin ni ó wà yìí kíní kan, ẹ ní ọpọlọ tẹ́ lè fi darí. Ọ̀pọ̀lọpọ̀ yín ò ní leadership skills, bó tilẹ̀ jẹ́ wípé ọkùnrin ni yín, Ọlọ́run fi ń ṣe orí, ṣùgbọ́n ẹ ní ẹ̀bùn orí, ẹ ní ẹ̀bùn àti ìwùwà orí, ẹ ní ìmọ̀. Kò fún yín ní ọgbọ́n àti òye tẹ́ lè fi wùwà orí, kò fún yín ní ọgbọ́n àti òye tẹ́ fi lè darí ọkọ̀ gẹ́gẹ́ bí olórí. Ṣùgbọ́n ẹ rí súrà yẹn lára ìyàwó yín wípé ó ní Ọlọ́run fún, Ọlọ́run ló máa ń pín fẹ́dà. Kí ló dé tẹ́ kí fẹ́ lè fún ìyàwó yín ní chance láti darí, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé Ọlọ́run fún ní ọpọlọ àti ọgbọ́n láti darí? Kí ló bàdí ń bẹ̀ tí ìyàwó yín bá darí, tẹ́yìn dẹ̀ mọ̀ pé orí ni, ṣùgbọ́n ẹ lọ́pọlọ orí? Òní mo sọ pé tí wọ́n bá ní pé orí lọkùnrin, the fact pé ó jẹ́ ọkùnrin lásán, ó ti make ẹ orí. It's not by controlling, it's not by taking being in charge, it's not by bullying your woman. The fact pé ó jẹ́ ọkùnrin, wípé okó ló wà nídìí ẹ̀, ó ti make ẹ orí. Kí ló dé tá a ṣe kí fẹ́ gbà fọlọ́run? Ẹ hold on. Kí ló dé tá a kì í lè gbà fọlọ́run? Kí ló dé tá a kì í lè accept pé, well, ibi tí wọ́n máa ti da, ìyàwó ẹ̀ lè má dá ń bẹ̀, wàá cover ìyàwó ẹ̀. Ibi tí ìyàwó ẹ̀ ti da, ìwọ lè má dá ń bẹ̀, ìyàwó ẹ̀ á cover ẹ̀. Bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbẹ̀yìn ọkùnrin, ẹ máa ń fi pé tí obìnrin bá sọ pé tó bá take decision nínú ilé, ẹ máa ń fi pé ó wà controlling, wàrà ṣe dẹ̀ mọ̀ pé decision tó take yẹn ó right, but nítorí pé kẹ má bàa fi pé obìnrin yẹn wà in charge, ẹ sọ gbogbo ibi, ẹ sọ gbogbo nǹkan tó máa benefit yín, tó wà positive, ẹ máa sọnù. Ẹ wá focus lórí nǹkan tí ò tiẹ̀ ní weight. Ẹ focus lórí nǹkan tí ò tiẹ̀ tẹ́ lè weigh, nǹkan tí ò ní nǹkan kan tí ń ṣe pẹ̀lú yín, bóyá nítorí nǹkan tí ẹbí máa sọ, nítorí nǹkan tí àwọn èèyàn máa sọ, nítorí nǹkan tí ọ̀rẹ́ máa sọ. But you know fúnra rẹ̀, o mọ capability, o mọ capacity, o mọ̀ pé o weak as a man, o mọ̀ pé Ọlọ́run ò fún ẹ ní ọgbọ́n àti darí ilé, láti lead ilé ẹ, lead the family as a man. Kò sí nǹkan tó bad tí ìyàwó ẹ bá take charge, tó dẹ̀ ṣe respect ẹ, tó dẹ̀ ṣe respect ẹ. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn, pápá ẹ̀yin ọkùnrin, kò sí òfin wípé ẹ jẹ́ ọkùnrin lásán ó ti make yín orí, wípé ẹ ní okó nídìí. Kò ṣe ọpọlọ yín ló make yín ọkùnrin o. Kò ń ṣe wípé bóyá bẹ ṣe ń ronú ló make yín ọkùnrin. Ẹ lè ní okó nídìí, I mean, ló make yín head. The fact pé lókó nídìí, ó ti make yín head of the family. Okó tẹ nídìí yẹn, ó yàtọ̀ sọpọlọ tó wà lórí yín. Torí ẹ lókó ǹdí, kò mí pé ìyàwó yín ò lọ́pọlọ jù yín lọ, kò mí pé ìyàwó yín ò ní leadership skills jù yín lọ, kò mí pé ìyàwó yín ò ní communication skills jù yín lọ. So okó tẹ nídìí ló ti qualify yín fún head of the home. But ẹ má wàá jẹ́ kí kinní yẹn get into you débi wípé tí ìyàwó yín bá fẹ́ take charge níbi tí ẹ mọ̀ wípé ó ní agbára, ó ní capacity jù yín lọ, kẹ wá máa wò pé I am the head, tẹ dẹ̀ mọ̀ pé decision tẹ́yin fẹ́ take kò make sense. Decision yín máa kó bá family ni. Decision ìyàwó yín ló right, but nítorí pé kó má bàa sọ pé ìyẹn, tí ìyàwó bá take decision nulẹ̀, kó gbá ipò lọ́wọ́ ọkọ as the head of the home. Tíyàwó bá take decision tó máa benefit family nínú ilé, tí wọn náà dẹ̀ mọ̀, kó gbá position lọ́wọ́ ẹ̀, even kó ṣe in a wrong way, forget about that aspect wípé ó wrong. Mú nǹkan tó wà nínú decision tó take yẹn, bó ṣe wúlò fún ẹ àti family dání. Ẹ má jẹ́ ká máa add àwọn sentiment tí ò make sense, àwọn ká máa fẹ́ máa power tussle tí ò make sense nínú ilé, tó dẹ̀ máa affect àwọn ọmọ, tó máa affect ilé wa. The fact pé ó jẹ́ ọkùnrin kò mí pò gbọ́n ju obìnrin lọ. Ọkùnrin lè jẹ́ ọkùnrin kí ọpọlọ ẹ̀ jẹ́ ọpọlọ ẹja. Ọkùnrin lè jẹ́ ọkùnrin kí ọpọlọ tó wà lórí ẹ̀ Kó má tiẹ̀ jẹ́ kọ́mọ̀ nǹkan kan jẹ́ pé òun tó ń gan máa mọ̀ pé ìyàwó mi brilliant. Please, ẹ̀yin ọkùnrin, èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Tí n bá rí, mi ò kí ń sọ pé olóko nídìí ó ti sọ ẹ́ di ọ̀gá alé. Kì í ṣe decision tó bá make decision. The fact kò dẹ̀ lóko nídìí ojú ọ̀gá alé kò mean pé your decision will always be right. No, your decision cannot, will never, kò lè wà ever pé bóyá every time you make decision, kí káwọn ìyàwó ẹ̀ dẹ̀ máa tẹ̀lé ẹ bí zombie, or anytime you make decision, right or wrong, kọ́kọ́ gbà wọlé, àbí every time you make decision, you feel your decision will always be right, pé okay, they have to take to your decision, come at your contest. No, ìyẹn ò ìyẹn kọ́ náà fi ń ṣe ọkọ ilé. That means pé ó fẹ́ sọ ìyàwó ẹ̀ di zombie, ó fẹ́ sọ ìyàwó ẹ̀ di mùmú, pé kò tiẹ̀ lè sọ nǹkan kan. Nǹkan tó bá ti sọ lábẹ́ gé, even when nǹkan tó bá sọ tábẹ́ gé tó bá wrong. No, ẹ jẹ́ ká máa fi àyè sílẹ̀ fún àwọn obìnrin náà wípé èèyàn làwọn náà. The fact pé wọ́n jẹ́ obìnrin kò mean wípé wọn ò lè make decision, and the fact pé ó jẹ́ ọkùnrin kò mean pé decision ẹ̀ máa wà right always. No. The fact pé ó jẹ́ head of the home kò mean pé ó lọ́pọlọ ju obìnrin lọ. Ìgbà míì, obìnrin lè wà in charge, kò change the position ẹ̀ as head of your home. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com. Mo máa revisit ọ̀rọ̀ òbò rírùn maybe today or tomorrow. Ire o, ó dàbọ̀.